A fi ọpẹ́ fún Ọlọ́run Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù, èmi ni, èmi ni, ọmọ tẹ̀síwájú. Òun la kọ́kọ́ fi ìbà fún lẹ́ni. A fi ìbà fún ọba tó jẹ́ kí ọjọ́ òní kó yọ. A fi ìbà fún gbogbo àwọn alálẹ̀ lọ́kùnrin lóbìnrin, àwọn tó ti wá, tó ti lọ, àwọn tó ṣì ń bẹ láàrin wa. Ego Pan Africa àtúndébí lónìí. Ẹ ti mọ̀ wípé tó bá ti jẹ́ pé àpótí ẹ̀rí lẹ fẹ́ rí, wòlíì lẹ fẹ́ rí yẹn, ṣùgbọ́n tó bá ti di Ego Pan Africa page, ẹ ti mọ̀ wípé ìrìn àjò àwọn alálẹ̀, ìrìn àjò ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, ohun tó gbé Yorùbá ró, òun ni ó máa ń gbé wa jáde tá a fi máa ń lo orúkọ yẹn. So Ego Pan Africa ló gbé wa débi lónìí ní agboolé àwọn bàbá wa tí bàbá wa Àyìnlá Ọmọwúrà máa ń kì nígbà ayé wọn, tó máa ní Agbéjàpá ọba. Ahẹ́n, so agboolé wọn la wà lẹ́nìí. So màmá, ẹ bá tún kí nìyẹn pé ẹ kì wọ́n lórúkọ kan sí ẹni òṣoògùn ṣoògùn.
Ṣé múnimúni?
Ọ̀gbàgbà tí ń gbára àdúgbò.
Kábíyèsí Ọlọ́run.
Ibi abádẹ sílà wò.
Kábíyèsí Elédùmarè.
Wọ́n bẹ̀rẹ̀ lórí Agbéjàpá ọba òdodo ní ibi tá a bá dẹ sí là ń wò. Ibi tó gun ẹ̀ ti bẹ̀rẹ̀, tọ́lá ẹ̀ ti bẹ̀rẹ̀, tí gbogbo tírénì iṣẹ́ Àyìnlá tó ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni.
Ibẹ̀ la wà yìí.
Ọlọ́run Àyìnlá Agbéjàpá ọba, àwọn ọlọ́fà ṣẹlẹ̀ lọ́wọ́.
Now, kò jẹ́ bó ṣe jẹ́ láàrin ìṣẹ́jú 3 péré, a kàn fẹ́ kí àwọn bàbá wa kí wọ́n ṣàlàyé fún wa, torí àwọn ènìyàn tí wọ́n ti gbàgbé ìṣẹ̀ṣe, ẹlòmíì tó bá fi lè gbọ́ ìṣẹ̀ṣe báyìí, ó máa sá lọ ni. Ó ti gbàgbọ́ pé ó fẹ́ mẹ̀jẹ̀ mi nìyẹn, wọ́n fẹ́ gé mi lórí. Àwa wà ń bẹ́ẹ̀ sí wọn mẹ̀jẹ̀ wa, wọn gé wa lápá, wọn gé wa lẹ́sẹ̀, torí tí ó yẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá òun ló pọ̀ jù. Àwọn òyìnbó ló dẹ̀ fi ọ̀làjú àti ẹ̀sìn àtòṣèlú ló fi da ọ̀pọ̀lọpọ̀ wa lágbónú, ṣùgbọ́n a dúpẹ́ pé òrùn tó ràn yìí ó sì sáṣọgbẹ. Àwọn òòṣà pọ̀ ń bí o, ṣùgbọ́n mẹ́rin ni àwọn bàbá àwọn yèyé ló máa fi ṣàdúrà fún wa lénìí. Ṣùgbọ́n kó tó di pé wọ́n ṣàdúrà yẹn, àá fẹ́ kí wọ́n sọ orúkọ ẹ̀yẹ kankan àti iṣẹ́ tí wọ́n ń ṣe. Láì fọ̀rọ̀gùn, bàbá wa, ǹjẹ́ a lè jẹ́ ká mọ orúkọ títí àti ipò tẹ́ dìmú ní ìdí òòṣà yìí?
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes sir.
Orúkọ mi ni Kazeem Agbéjàpá. Mo jẹ́ ọmọ bíbí inú Àyìnlá Agbéjàpá.
Ẹ jẹ́ ọmọ bíbí inú bàbá tó ń pè ní Àyìnlá Agbéjàpá gangan.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ ká tún fi tẹ́ àwọn èèyàn wa létí lónìí, ẹ òun ni wípé ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ fún wa nípa àwọn ìṣẹ̀ṣe tí ó wà nílẹ̀ yìí láti tó jẹ́ funfun lọ́ọ̀kan yìí?
Ìṣẹ̀ṣe tó wà níbí, mo lè sọ díẹ̀ nínú ẹ̀, mo lè sọ púpọ̀ pàápàá.
Díẹ̀ la ṣì máa fẹ́ lè ṣe ọ̀pọ̀ díjọ́ Sunday kan tó di pé
Ọlọ́run ọba Elédùmarè òun ló ń sọ púpọ̀, ló ń sọ díẹ̀. Gbogbo alá máa sọ díẹ̀, tá a sì máa sọ púpọ̀, torí ilé àṣẹ àti ìdí àṣẹ la jókòó yìí. Àjọ tá a pèsè sáwà yìí. Òòṣà funfun tá a dúró tì í, òòṣà tí ń gbani là ní, òun là ń pè lóṣù Ọbàtálá, Ọbàtáṣà.
Ọbàtálá, Ọbàtásà nìyí. Yes sir.
Ó jẹ́ òrìṣà tó dáa jù, òòṣà funfun ẹkẹ́ni wọn ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ní nídìílé tó bá fi ṣeré, ó fìyà jẹrẹ ni.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní òòṣà yìí nídìílé tó bá fi ṣeré.
Nídìílé, ó fìyà jẹrẹ ni. Tí ó bá wọn sìn ín,
Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ti di pásítọ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti dàáfà lénìí, tó dẹ̀ yẹ pé ìdílé wọn gangan Ọbàtálá ni.
wọ́n tanra wọn jẹ. Àwa tó ń sáwá bá dùn rèé. Ilẹ̀ mú pé lọ́ máa sáwá bá ẹ̀sìn àkọ́kọ́ rèé.
So àwọn tí wọn ò bá rántí ẹ̀ báyìí sìn, àwọn ọmọ máa jìyà.
Ìyá ló fi jẹra wọn.
Àti ẹ̀ gbọ́ débi pé Ọbàtálá yìí lágbára débi pé ètùtù nìkan lòun máa ń gbà, pé kì í sábà fi taratara ṣoògùn, pé kódà àwọn tó bá kó oògùn kàdéwájú ẹ̀, pé oògùn yẹn máa bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé téèyàn bá ń ṣètùtù Ọbàtálá yìí, tí wọ́n bá ṣàgùn burúkú sí, kò ní jẹ́ fẹ́ni náà.
Onítọ̀hún yẹn lówó máa forí ara ẹ̀ gbé.
Ẹni tó bá ṣàgùn sẹ́ni náà Ǹjẹ́ lè sọ ikọ̀ àbí méjì tí Ọbàtálá máa ń sábà gbà tó fi ń sìn?
Òun ló máa forí ara ẹ̀ gbé. Ah, òòṣà Ọbàtálá, ohun tí wọ́n fi ń sìn kò ṣe ohun tó pọ̀, kò ṣe òòṣà tó níyàn lára.
Bí kí ni sà?
À ń lògbìn.
Ìgbín.
Orógbó.
Orógbó, obì.
Ọtí.
Ọtí. Ẹ ṣe. So bí ìgbà mélòó lèèyàn gbọ́dọ̀ máa bọ́ lóṣù àbí lọ́sẹ̀ àbí lọ́dún ni, àbí báwo ló ṣe ń ṣe?
Òòṣà yóò jẹ́ pé ní bíbọ ẹ̀ kò kọ̀rọ̀ gbà, àbí lóṣù àbí lọ́sẹ̀.
Anytime.
Tára bá ṣe dẹ kálukú kó máa lọ fi tù lẹ́nu fẹ́ni tó bá mọ rírì ẹ̀.
Ọ̀rọ̀ rèé o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ní kì í ṣe pé kó jẹ́ pé ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì lọ́dún, pé bí a bá ṣe fẹ́ ìtura tó lọ́dọ̀ Elédùmarè, lọ́dọ̀ àwọn alálẹ̀, ló ṣe tọ́ láti máa bọ àwọn òòṣà Ọbàtálá.
Elédùmarè ló ṣẹ̀dá ẹ̀. Ló ṣẹ̀dá gbogbo àwọn òrìṣà pátápátá.
Ẹ ṣe. Ẹlẹ́ẹ̀kejì yìí sà, ṣìǹdá lè mọ ìtí àwọn jẹ́, àmì wo làwọn jẹ́ ẹlẹ́ẹ̀kejì yìí?
Ọ̀ṣun olóyè ayò àwẹ̀dẹ láìwé mọ́.
Ẹ ṣe. Níbi tí ẹ sọ̀rọ̀ dé yìí sà, èmi rò wípé wọ́n sọ pé Ọ̀ṣun Wípé funfun funfun ní gbogbo nǹkan Ọ̀ṣun ni, ṣùgbọ́n nǹkan tá à ń wò yìí.
Àwọ̀ Ọ̀ṣun ló wà yìí.
Àwọ̀ Ọ̀ṣun rèé.
Àwọ̀ Ọ̀ṣun
Àwọn míì tiẹ̀ ní yellow, kò wá yé mi, mo ló jẹ́ kí n béèrè.
Rárá o. Rárá o. Àwọ̀ Ọ̀ṣun tó à ń lò fún látàyọ̀ bàbá lápọ̀ bàbá wa, òun ló wà nílẹ̀ yìí. Òun làwọ̀ tó wà yìí. Gbogbo àwọ̀ tí àwọn ìyá wa tó ń dá aṣọ ẹ̀rọ Ọ̀ṣun yìí, sọ̀rọ̀ mi yẹn yé, àwọn ló mọ ibi tó ti ń ṣẹ̀dá ẹ̀wà, àtàwa náà tá a mọ̀ pa iṣẹ́ yìí. Sọ̀rọ̀ mi yẹn yé, ìyẹn òòṣà Ọ̀ṣun yìí. Àwọn òrìṣà tá a dẹ̀ ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ti ra rọ́, òun ló ń jẹ́ kó máa bìlú pé bí wọ́n pé kò sóòṣà kan bì kan. Ṣé ó ti yé?
Ok.
Òòṣà Ọ̀ṣun tó bá rí tó jọ́ òrìjínà tó jódodo ní tó bá ba sọ́ńbẹ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn ọmọ Ọ̀ṣun máa ń sábà wọṣọ funfun funfun.
tó ló ń fúnni lọ́mọ.
Àwọn ọmọ Ọ̀ṣun máa ń sábà wọ funfun funfun.
Ẹ̀tọ́ Ọ̀ṣun bá wọ funfun funfun, sọ̀rọ̀ mi yẹn yé, ó dá ó pè bẹ́ẹ̀ láti máa wọ̀ tó lá òòṣà funfun náà lòun náà, but àwọ̀ tó òòṣà yìí ń lò gangan ní bíbọ̀ ẹ̀ láti fi tún ara ẹ̀ ṣe, òun ló wà yìí.
Ẹfun.
Ẹ̀fun ni. Ó dẹ̀ náà kọ́ tó wọ̀nyí náà máa fi ń kún.
Téèyàn bá jẹ́ ọmọ Ọ̀ṣun, báwo ló ṣe lè mọ̀ pé ọmọ Ọ̀ṣun lòun láti lè lọ máa bọ́?
Ẹ bó ṣe ń rí ni pé ẹni Yorùbá náà mo tó sọ lẹ́nu.
Ó sàpòyà kọ́.
Ẹ nígbà tó bá ti mọ òrìṣà tó ń sìn ìdílé ẹ, àfi tó fara mọ́ kó máa tú.
Ẹlòmíín wà kò mọ̀ ìdílé wọn, ìgbà tó wọ́n ti pa gbogbo, wọ́n ti kó gbogbo ìṣà lọ, wọ́n ti jìtà, wọ́n ti jí kó lọ, ó ti di pásítọ̀.
Ìtumọ̀ òwe tí mo pa nìyẹn. Ìwọ tó bá dẹ̀ ti gbọ́, àwọn tó bá mọ̀ pẹ̀lú sá lọ bá wọn kó máa bẹ́ẹ̀ tù.
Ok, ah, ẹ ìkẹta yìí ń kọ́ sà?
Ah, ìyá náà kàtà yẹ́rìyẹ́rì.
Àyàrá iná àkàtà yẹ́rìyẹ́rì.
Òòṣà ní Ṣàngó.
Arábàmbí ọkọ ya.
Bẹ́ẹ̀ ni. Ṣàngó ni.
Onímúṣímú ètè ń sá.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Òòṣà Ṣàngó lélẹ̀. Òòṣà tẹ́rì, ẹni tó bá ní Ṣàngó òsùnmọ̀ náà, ó jẹrẹ ìyá ni o.
Ẹni tó bá ní Ṣàngó òsùnwọ̀n, Ó jẹrẹ ń yà.
ó jẹrẹ ìyá. Òòṣà yìí ló bí dàda wálé ayé.
Ẹ̀ẹ́, ìjìnlẹ̀ kan lẹ́tún sọ yìí o bàbá, láwọn dàda tó kún kérúbù, tó kún sẹ̀lẹ̀.
Kẹ́lẹ́ mọ̀ pé kan náà ni wá.
Kábíyèsí Elédùmarè.
Òòṣà yìí ló bí dàda wálé ayé. Òòṣà yìí dẹ̀ jẹ́ tó ẹ pé wọ́n tó bá dalẹ̀, tó bá dalẹ̀, tó ṣe ohun tí ò yẹ kó ṣe, Ìbínú ẹ̀ bójú ẹ̀yìn o.
Kò mọ́ láì dáa. Ìbínú ẹ̀ ni.
Ó dẹ̀ wá dáadé pé tíyà kan bá jẹ́ lọ́nà tí ó lè tó bá tù tó tẹ́ni ẹ bá ṣe sí ẹ gbọ́dọ̀ forí ara ẹ̀ gbé.
Akọ̀yà yẹn.
Wàláì.
Ní kúkúrú ní gbòǹgbò, ẹ ṣeun. Ẹ ìkẹrin wa ń kọ́ sà?
Ah. Ọya òrìrì.
Ọya rèé.
Ẹ àwẹ̀dẹ láìwẹ̀ mọ́.
Awẹ́dẹ láìwẹ̀ mọ́.
Òòṣà tẹ́rí yìí o, òòṣà ńlá ni. Ṣe ti gbọ́? Tọ́ bá ní kí gbogbo ohun tó wà níbí báyìí, ó jàǹbẹ́ lọ́hùn wọ́ ọmọ ni o, ìṣòro kan ṣẹlẹ̀ sí ẹni o, tó yẹ pé o ti wọ̀ pé o ti sú ọ̀tá, o ti súlé ayé ẹ, tó bá lè tú òrìṣà bóyá yẹ kó tù, o gbọ́dọ̀ rẹ́rìn ayọ̀.
Ìyẹn.
Ìyẹn gbogbo ẹ̀ ó ṣiṣẹ́ bákan náà níbi tó bá ti bẹ́ẹ̀, tó bá jẹ́ oní ẹni ṣègbàbọ̀ ní fá tó ríran, tó dáńtọ́, tó ń sòdodo, tí ò ń ṣe pé tó ń wowó bá a fẹ́ jẹun. Ṣé o ti yẹ? Tó bá ní kó lọ tù wọ́n, tó o bá tù wọ́n, gbọ́dọ̀ rẹ́rìn ayọ̀.
So òkúta tó ń lò láti júwe èṣù láàlú òkiri òkú tún yàtọ̀ sí òkúta tó ń lò láti júwe Ọya.
Ó yàtọ̀ tọ̀ síra wọn.
Àwọn tó bá mọ̀ ló lè mọ̀.
Àwọn tó mọ̀ ló lè mọ̀.
Kí wàá lọ́ fi ń bọ Ọya? Ká parí ẹ̀ síbẹ̀ lénìí.
Sọ́ya?
Bẹ́ẹ̀ni.
Ohun tó fi ń bọyá pọ̀.
Bí kí ni?
Kò ṣeé kà tán. Ìwọ tó bá fẹ́ bọ̀yà, tó bá sì ní, tó bá polówó pọ̀, tó bá lórógbó òbí ọtí, ó yìí pé bọ̀ tó bí ẹ̀dìyẹ ló ń jẹ tó ti pamọ́ dáadáa.
Òbí ẹ̀dìyẹ tó ti gbó.
Tó pamọ́.
Tó pamọ́ dáadáa, olóúnjẹ Ọya.
Olóúnjẹ.
Ẹ ṣé, ẹ ṣeun. So ní kúkúrú ní gbòǹgbò, àwa fẹ́ kí àwọn ìyá wa kó bá wa ṣàdúrà fún gbogbo ọmọ Yorùbá. A kàn máa ṣe ní ráńpẹ́ lè ní nítorí pé jọ Sunday gangan la gbọ́ pé agbéjàpá ọ̀bà gangan sì máa jáde.
Bẹ́ẹ̀ni.
And ìdí tá a fi wálé ni pé bàtà gbọ́ pé ẹ fẹ́ tu àwọn òòṣà yẹn kó tó tó ọjọ́ tí agbéjàpá ọba máa jáde. So àdúrà tá a kàn fẹ́.
Ifá ló sọ wípé ká tù nílé Ẹ̀gbá.
Ifá ló sọ wípé
ká tu òrìṣà ilé agboolé agbéjàpá yìí nílé Ẹ̀gbá yìí, kí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ńlùú yìí kó lè dẹ̀rọ̀, kí ìlú lè tù, kó lè bà.
Gbogbo ilẹ̀ Yorùbá láti ẹ̀fẹ́ kó tù.
Kó lè tù, kó lè bà.
25 ń ṣẹlẹ̀ o.
Kó lè tù, kó lè bà, kí kálukú akárówó ná, èdè àìyedè kó ń ṣẹlẹ̀ láàrin wa nínú ìlú.
Kọ́lọ́ ń bá wa fi òpin sí.
Kọ́ ló ń fòpin sí.
Ok, Bó ṣe jẹ́ nìyẹn, kò jẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ lẹ́sìn gbọ́ yìí, gbogbo ará ilé. So bí nǹkan bá dẹ̀ yìí tún lọ, àtúmọ̀ jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé.